Koiki Media bringing the work closer to your doorsteps. Network yẹn, ẹ má bínú ẹ̀yàn wa, ẹ má bínú, network yẹn rí bákan ló jẹ́ kí a go offline. Àǹfààní lè sẹ́yìn.
Àpáta ní sọ bí ọmú bí ọmú.
Awo súnmẹ́yìn díẹ̀, ẹ̀hẹ́n.
Olúyẹmí làwọ̀ èṣìkò.
Olúyẹmí làwọ̀ èṣìkò. Ẹ̀là làwọ̀ ẹ̀fẹ̀.
Gbogbo oníṣẹ́ dábò níṣẹ́ rí. Ló máa róbì níṣẹ́. Iṣẹ́ tí a róbì.
Obì jẹ́ èrè.
Iṣẹ́ tó kọ́ la róbì.
Obì jẹ́ èrè.
Iṣẹ́ ọmọ ibi ọ̀rọ̀ obì. Obì jẹ́ èrè o.
Ó ti yàn.
Ìyàwó ẹ̀yà. Àbí làbí ṣayẹ máa ṣe wọn.
Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 1st of June 2025.
Ẹjẹ́ láwọn oníyẹn.
Koiki Media bringing the work closer to your doorsteps. Koiki Media bringing the work closer to your doorsteps. A wà ní ìlú Àtàn Ọ̀tà ní Ogun State níbi tí wọ́n ti ń ṣe ọdún Ifá lọ́wọ́ báyìí. Koiki Media bringing the work closer to your doorsteps.
Ó ti gbọ́ ó tè. Ó ti gbọ́ ogun mẹ́. Ẹ fi sílẹ̀. Àbíkọ́ yẹn padà. Ẹ gbé mi o.
Ẹ gbé mi o. Ẹ máa jẹ́.
Awo ṣé nǹkan tó ṣe tán lọ lọ. Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ̀yin wa níbi ọdún ìṣẹ̀ṣe ìbẹ̀rẹ̀ wa.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ ti block camera.
Olúwa mi ń gbọ́ o lájà alẹ̀ o.
Koiki Media bringing the world closer to your doorstep. Today being the date of 1st of June 2025. Wọ́n ń pa ẹlẹ́dẹ̀ fi bọ Ifá lọ́wọ́ báyìí. Wọ́n pa ẹlẹ́dẹ̀ sórí Ifá lọ́wọ́ báyìí. Gbogbo wa la mọ̀ pé Facebook wọn kì í like láti rí ẹ̀jẹ̀. Torí ẹ̀ la fi gbé kúrò níbẹ̀.